Two, one, go.
Ẹ̀yin èèyàn mi lórí Folówó, mo kí yín o. Ọ̀dẹ̀ ọdún bí. Ṣé ẹ rí bí báyìí? Mo ní àwọn ọmọ yìí, tá bá ní ká jẹun lọ́tọ̀ọ̀tọ̀, ká ṣe ní kálukú gbé oúnjẹ tiẹ̀. Wọ́n kàn máa ṣe yàmàyàmà, wọn ò ní fẹ́ jẹ, máa máa waste ẹ̀ ni. So máa wò pé okay, jẹ́ ká lo idea yìí pé ká jẹun papọ̀ yìí. Ṣé ẹ rí tí a ṣe jẹ papọ̀ yìí? In fact, hey, kálukú jẹ ẹ̀, ó yó. Torí ariwo wọn ló jẹ́ kí n máa ṣe voice over sí lórí bẹ́ẹ̀ yẹn. Ẹ ti rí, ẹ máa wò wọ́n o. So, a ṣá ní kí kálukú máa jẹun o. Ibi tí a ti ń jẹ, a ṣá ń ra arrange cup, à ń ṣe gbogbo ẹ̀. Torí àwọn ọmọ yẹn, tí wọ́n bá rí pé ẹjọ́ ń jẹ papọ̀, ó máa yá wọn lára láti jẹ. Tí ò kí ń ṣe rice, tí ò kí ń ṣe spag, tí ò kí ń ṣe indomie, àbí pizza. But tó bá ti jẹ́ eléyìí báyìí, wọ́n máa máa ṣe kínkìnkín bó ṣe wù wọ́n ni. But bá ti jẹ papọ̀ yìí, ẹ wá, ẹ̀yin ṣáà ẹ bá wa wò dé the end. Just watch it to the end. Wà á rí dẹ́, wà á rí bí wọ́n ṣe ń sá eré. Níyẹn náà ló da. Ẹ ti rí bẹ́yẹn. So, ẹ ti rí Blessed. Òun ló bu yẹn tó bu kan sọ́wọ́, tó bu, tó fi sọ́wọ́, tó fi sọ́wọ́ ọ̀tún àtọwọ́ òsì. Kó ṣáà ti jẹun kó ti yó mo after tèmi. Ẹ ti rí wọn. Ẹ ti rí pé kálukú tí ń jẹ ní kíákíá. If not, wọ́n kàn máa fi ṣeré náà wá wojú camera. Ọ̀gbẹ́ni jẹun jàre, ẹ yẹ wojú camera bọ̀. Ẹ ti rí, ẹ ti rí Blessed. Ó ń jó lọ́wọ́ ńbẹ̀ yẹn. So, àwa láti bá bu. Ó yá gbà, ó yá máa jẹ eléyìí o. Ẹ máa wò ó. Ẹ ti rí pé kálukú tí ń fast. Tó bá jẹ́ àwọn nìkan ló ń jẹ ni, a ṣẹ̀ máa máa sọ pé eat now, finish your food now. Do you want your food to be cold? Gbogbo yẹn la máa sọ. But eléyìí kíákíá, ẹ rí Blessed bó ṣe ń jù sọ́wọ́ ọ̀tún ló ṣe ń jù sọ́wọ́ òsì díẹ̀. Ẹ ti rí. So, a ní ká lo method pé bóyá ó máa work. Mo dẹ̀ rí pé ó work, ó work ìbàjẹ́. Kíákíá tó bá jẹ́ àwọn nìkan ni, ẹ wá dúró nǹkan tí Blessed ń gbé sẹ́nu, ẹ ti rí. Ẹ máa wò ó. Ẹ máa wò ó. Ó ti gbé tó gbóná. Ìyẹn ti gbóná, ó ti jẹ lẹ́nu, ó ti pọ̀. Ó ti pọ̀, ó ti dà padà sẹ́nu. Kò lè sí kí ẹ máa bá ọmọdé jẹ tẹ́ẹ̀nì rí gbogbo nǹkan báyìí. Kò sí ni. So kálukú ń jẹ́ pé kó lè tètè yó, kó lè tètè yó, òun ló ń ṣe yẹn. Ẹ ti rí bẹ́yẹn. But àròjọ díẹ̀ náà, ẹjọ́ pọ̀. Kò sí bí ẹ ṣe máa bá ọmọdé jẹ tẹ́ẹ̀nì rojọ́, ẹ ro fóònù ẹjọ́. Àròjọ gidi gan ni. It's not like this, it's like this, it's not like that, it's like that. Ẹ ti rí. Òun ló ń jẹ yẹn, kálukú ṣáà ń bu tiẹ̀. Ọlámídé náà ń bu tiẹ̀. Wọ́n láwọn fẹ́ gbẹja ní ẹja kíni. Kò sí ẹja, kò sí juice. Ẹ kọ́kọ́ jẹun náà. Tẹ bá jẹun náà, tí a bá gbé juice kalẹ̀ bó ṣe wà yẹn, wọn ò ní fẹ́ jẹ oúnjẹ yẹn mọ́. Juice yẹn nìkan náà wọ́n máa mú ṣe nínú, kò sí juice o. Omi ní kí ẹ máa mu. Ẹ ti rí. Ẹ ti rí wọn, ẹ ti rí wọn bó ṣe kálukú ṣe ń fast jẹ. Ẹ máa bá wa ká lọ. So, níbí báyìí, a ti ń jẹun lọ, a ti ń jẹun lọ, ó ti ń smooth lọ. Mi Blessed ṣe ní òun need tissue paper kó lè fi sí orí table. Pé so that ọbẹ̀ yẹn ò ní dà sórí table. Ẹ ti rí, ibẹ̀ mo ti mú tissue paper, ó yá ìwọ náà gbà. A ṣà ṣe fi sórí table nìyẹn pé okay o. So that ọbẹ̀ ò ní kan sórí table, but ìyẹn ò ní kó má kan sórí table náà. Ó sì padà kan, ó sì padà kan sórí table. So, ibẹ̀ ni kálukú ti fi tissue paper sí orí ẹsẹ̀. I mean sí orí. So ibẹ̀ ni kálukú ti fi tissue paper sí orí table. Pé okay o, kí wọ́n máa fi jẹun so that kò ní máa dà sórí table. Òun l'Ọláwùmí tí ń ṣe báyìí lórí kíní. Àwọn ọmọ yẹn, a fi sùúrù. So ibi báyìí Blessed sọ pé òun ò lè sí, kò sí ibi tó fẹ́ kó chair yẹn ò ṣe, kò balance dáadáa. Ṣáà ní ó yá balance, náà pé Precious bí mo mọ̀ ìgbà tí mo bí. A ti concentrate títí pé we will call her Sister Precious. Nísìnyí ló ṣe mọ́ wọn lára díẹ̀díẹ̀. Torí ariwo wọn yẹn ló jẹ́ kí n máa ṣe voice over sí lórí. Ìbá ní kí ẹ máa gbọ́. Wọ́n ṣe jọ ń pariwo. Is this? You are turning it. You are doing this. You are ṣe kíní kan. Ẹ ti rí. Ẹ ti rí Ọlámídé. Ẹ ti rí Ọláwùmí náà. First thing tí a ṣe sọ pé báyìí ló ṣe máa bù. Ó kàn ń fi kíní yí orí ọbẹ̀ ni wàá tẹ kíní yẹn, sẹ̀mó yẹn díẹ̀ nínú, wàá lè fi kó ọbẹ̀.
Èèyàn ló máa sọ pé báyìí ló ṣe máa ṣe, kì í ṣe bó ṣe ń ṣe yẹn tó kàn ń yí ọwọ́, yí ọwọ́, yí ọwọ́ lẹ́ẹ̀mẹwàá. So òun là sọ pé wàá fi kó báyìí ni. So bó ṣà ṣe wá ń jẹ nìyẹn. Tí wọ́n bá jẹ́ àwọn nìkan ló ń jẹ nísìnyí mọ̀, èèyàn ní wo bẹ́ẹ̀ pé okay, ìwọ ló ń jẹ fúnra rẹ̀, ó jẹ ẹni fúnra rẹ̀. But tí a bá jọ ń jẹun bọ̀, àwọn ọmọ tí a bá tó ń jẹun papọ̀ bẹ́yẹn, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn máa máa control wọn pé okay, báyìí ló ṣe máa bù, báyìí ló ṣe máa bù. So òun là ń try àti ṣe ń bẹ̀ yẹn ti rí. Ẹ ti rí kálùkù tí kálùkù rí pé ó ti fẹ́ tán. Ẹ ti rí, Ọlámídé sọ pé òun fẹ́ jẹ ẹja, mo ní no, ẹ jẹun ná, tẹ bá ti jẹun tán, ẹ máa jẹ ẹja. Ẹ ti rí. Ẹ ti rí wọn bẹ́yẹn. So kálùkù ṣá ń bù pé kí tètè máa bu oúnjẹ ti fẹ́ tán. Ẹ ti rí, oúnjẹ yẹn ti fẹ́ tán, ti ń sáré.
Wait.
Pariwo náà.
Wait, wait. Ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ tó wà lọ́wọ́ wa. Everybody hands up bẹ́ẹ̀ yẹn náà.
I'm really done.
Wait, jẹ́ ká náà jẹ tó wà lọ́wọ́ wa.
Uh-uh.
Wait.
This is eat faster, Joe.
Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ jẹ tó wà lọ́wọ́ ẹ̀ náà.
Ẹ sọ tẹ́lẹ̀ lè wọ́n mi àbí.
Ready? Three, two, one, go. Mommy! Mommy, look what I got!
Ah, plate kan náà mú tó tóbi o.
Èmi náà èmi náà tó.
That's it.
Ó tóbi jù, tó rí ìfẹ́ ló ti tóbi jù.
Everybody has take off the food away.
Ẹ̀yàn máa jẹ wàá ro púpọ̀, àá ro púpọ̀.
Small, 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 small. Ẹ má fọ, ẹ má fọ.
Ẹ ẹ máa rí púpọ̀. Jẹ́ ẹ̀yin náà pé àti ìjẹ̀kọ́ látẹ̀kọ̀ so. Ìbẹ́lẹ̀ àti ìjẹ̀kọ́ látẹ̀kọ́ nìkan lè gbọ́n àwọn púpọ̀.
Ní ìlú ìpàjọ́ jẹ́ báyìí ló jẹ́ kí gbogbo yín máa sáré jẹ. Tó bá jẹ́ pé òun nìkan ló ń dá jẹ ni, àbẹ́ mọ̀ ní ìdájì. A máa rojọ́ ni.
The same thing tó sọ last time náà nìyẹn.
Really, really.
Look at Baba. Here's Baba. Bless it.
Ah, mi ò yó.
Mommy, pass me the fish.
Ẹ yẹ kó tàbá yóò jẹ náà kì í yó báyìí.
No fish. You guys, look. Is that only for you?
Mm-hmm.
No, everybody got their own.
Mm.
Yes. Oh, no, yes. The thing.
Ẹ ti gbádùn fídíò wa lénìí. Ẹ ti rí bá ṣe ń jẹ. Ẹ yẹ kó ṣe rí nìyẹn. Alright, see you next time. Ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá wa share. Bye.